Rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lómi jẹ́ nínú o.
Mo kí gbogbo ojú tó wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lọ́mọdé, lágbà, nínú obìnrin nínú ilé yìí. Mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ẹ wá nǹkan fìdílé o tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ wo ohun tá a tún gbédé lónìí. Ètò tẹ̀ ń wò yìí, òun náà ni ètò tuntun lórí ìkànnì wa yìí tí a ti ń gbé síta, tá a ti ń polongo ẹ̀ tẹ́lẹ̀. Ọlọ́run ní ká bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Ètò náà ni Aláàánú Kan. Aláàánú Kan la pè ètò yìí. Ètò yìí jẹ́ ètò kan tí a gbé kalẹ̀ bí ìlú ṣe rí, ìrànlọ́wọ́ wo làá náà fẹ́ ṣe fún ìlú. Òun la ṣe wò pé ẹ jẹ́ ká gbé ètò yìí kalẹ̀. Ilé ìwòsàn, àwọn aláìsàn ń bẹ, a máa fún wọn ní nǹkan ládùúgbò, nílùú, àwọn ìkàn ìkàn tá a mọ̀ tí nǹkan ti dagun fún, abẹ́ni tó tiẹ̀ jẹ́ pé mẹ̀kúnnù bíi tiwa báyìí tí nǹkan ti dagun fún, nítorí wọn òun náà la ṣe gbétò yìí kalẹ̀. A pe àkọlé rẹ̀ ní Aláàánú Kan. Aláàánú Kan wa, a bẹ̀rẹ̀ lánàá, aeroplane wa sì balẹ̀, bàálù wa ó balẹ̀ sí àdúgbò kan tá à ń pè ní Federal Housing Estate ní Olómore lábẹ́òkúta wa níbí ìbàyí. Ọjọ́ Monday òun la gba ìpè láti ọ̀dọ̀ wọn wípé tó nǹkan tí ń ṣẹlẹ̀ ládùúgbò. Arákùnrin kan wà tí wọ́n sọ pé ó jẹ́ major distributor àwọn Chivita, àwọn juice, ká má dárúkọ, àwọn juice onípálípálí àti àwọn malt tó jẹ́ can àti àwọn minerals tó wà nínú ike. Bákan náà ni pé omi, ó ń ta àwọn nǹkan yìí ní large, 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 large scale. Bẹ́ẹ̀ náà ni pé ó tún ní rental services. Odindi building kan ló fi ń ṣe gbogbo ohun tá à ń sọ yìí. Ṣàdédé ni wọ́n pè wá pé gbogbo building yìí ló máa ń jóná jóná kẹ̀. Ó ní ẹ àwa débẹ̀ lóòótọ́, láàrí tí gbogbo ẹ pitimu ní panápaná wà ń bẹ̀, níná tí ń jó ní gbogbo ẹ̀ ṣe hàn. Kí ló ṣẹlẹ̀? Náà sọ fún wa pé ṣàdédé níná là nínú ṣọ́ọ̀bù yẹn. Ó dáa, àkámẹ́rà ẹ̀, a wò pé ètò Aláàánú Kan wa, ọ̀dọ̀ arákùnrin yìí ni a ti bẹ̀rẹ̀. Kódà kò mú píìnì jáde nínú ṣọ́ọ̀bù ọ̀hún. Ohun tó wá ba nínú jẹ́ ni pé ó lóun ṣẹ̀ṣẹ̀ gba, wọ́n ṣẹ̀ wá já ọjà fún ni. Gbogbo tó bá sì ní ló ń kó lórí ọjà yìí. Mo bí léèrè, ṣẹ́yìn ò kì í ṣe insurance ni? Ṣé àwọn tẹ́ jẹ́ major distributor wọn, wọn ò ní reinforce yín kẹ́ ẹ padà sípò ni? Ó ní ṣe bí mo mọ Nàìjíríà. Àkọ́kọ́ náà lòun ò ṣe insurance, ibẹ̀ ló ti fail. Ẹlẹ́ẹ̀kejì ni pé ó ní gbogbo àwọn tó ń jẹ́ major distributor wọn, owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni, pé kódà bóun bá kọ̀ tóun ò rajà mọ́ láìpẹ́, wọn á yọ orúkọ òun kúrò torí competition pọ̀. N tó wá tó bà mí nínú jẹ́, tó jẹ́ ká fi lọ fi òun bẹ̀rẹ̀ Aláàánú Kan ni pé ó lóun ti padà ṣẹ̀ṣẹ̀ àárọ̀ báyìí, òun fẹ́ para òun ní má parẹ́ o. Condition tó lọ́n gbé wá ni àmì wo ni kò lè má dùn lọ bẹ́ẹ̀. Tẹ́mi náà bá ń kọjá níbẹ̀ yẹn, máa ń rí dún, kódà àwọn èèyàn máa tò ní tí wọ́n fẹ́ rajà lọ́wọ́ ẹ̀, àwọn tó fẹ́ ra àrà tó tà ló wá dẹni tó jẹ́ pé gbogbo ohun tó ní nínú ṣọ́ọ̀bù yẹn ló jó tán pátá. Èmi náà àtúndébẹ̀ lánàá.
Bàálù wa balẹ̀ síbẹ̀ lánàá, a sì lọ sọmọkùnrin náà ní pẹ̀lẹ́, kódà a tún fún lówó pàápàá. Tó ètò aláàánú kan ó náà lẹ fẹ́ wò yìí o, ó jẹ́ tó tá a ṣe bẹ̀rẹ̀ ní inú ìkànnì wa. Ọlọ́run fi wá ṣe aláàánú kan fún gbogbo ayé. Ètò yìí bí ò ṣe ní kú, ó dọwọ́ èmi àti yín. A ó máa fún wọn ní nǹkan tá a bá ní, a sì máa fi àsìkò yẹn pe àwọn aráàlú oníní dúdú ọlọ́rẹ ní Nàìjíríà àti lókè òkun. Ntẹ́ bá ní, ẹ máa bá wa fi ràn wọ́n lọ́wọ́ débi pé ohun tó bàjẹ́ fún wọn yóò padà tó dáa. Ẹni tó sì jẹ́ pé ìwòsàn lòun nífẹ̀ẹ́ ló nídìí, á jọ papọ̀ láti restore health ẹ̀ padà fún un. So ibi tá a bá bọ̀ lánàá nígbà tí àdébẹ̀rẹ̀, ohun tá a sì bá bọ̀ ńjọ́ Monday nígbà tá a kọ́kọ́ lọ cover ẹ̀, bí ṣùṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́ẹ̀ rèé, ẹ̀jẹ̀ àjọ mójú débẹ̀ o. Èyí ó kí wa wípé a kú dédé àsìkò yìí, àsìkò ẹ̀ẹ́dẹ̀ ọdún bí. Orúkọ tèmi Aláwìyé Adébáyọ̀ Sábúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Orí ètò aláàánú kan òun náà ni a wà o, láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn, lórí ìkànnì Facebook wa tí à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Tó ètò aláàánú kan òun náà ni ètò tẹ̀ ń wò, ètò tó jẹ́ pé a ti máa ń ran gbogbo aráàlú lọ́wọ́ tí nǹkan àjálù ṣẹlẹ̀ sí, lélẹ́yìí tó jẹ́ pé wọ́n máa nílò ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ gbogbo ọmọ Nàìjíríà rere. Ètò aláàánú kan á sọ̀kalẹ̀ sí àdúgbò kan tí wọ́n pè ní housing, Federal Housing Estate ní Olómore. Inú ibi tí a wà yìí, ibẹ̀ ni àjálù kan ti dé bá bàbá kan o. Ẹ rí bàbá náà láìpẹ́, á sì ṣó gbogbo òkè ibi tá a wà yìí. Ẹ rí pé ibi tó jóná gbúrúgbúrú ni. Ibi tí mo jókòó sí tẹ́lẹ̀, ibi tó ń rọ́ọ̀kì ni, ibi tó jẹ́ pé ọtí lóríṣiríṣi, yàtọ̀ fọ́tí bíyà o, àwọn minerals oríṣiríṣi, àwọn malt lóríṣiríṣi ní kátàn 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 ni wọ́n ń tà níbi tá a wà yìí tẹ́lẹ̀. Ṣùgbọ́n ní ìjẹta, iná sọ láti ibi tá a ti mọ̀ rárá, tá a sì mọ̀ díẹ̀ dì sí i, ó náà níná ti sọ nínú ṣọ́ọ̀bù tá a wà yìí. Ṣọ́ọ̀bù bíi mẹ́ta mẹ́rin ni wọ́n papọ̀, odindi ilé kan ó ní bàbá yìí nìkan gbà tí wọ́n fi ń ta gbogbo àwọn minerals wọn tó ń tà. Mineral ni, omi ni àti malt ní kátàn kátàn. Kódà wọ́n tún jẹ́ alágbàtà pàápàá táwọn èèyàn wá rà lọ́dọ̀ wọn ládùúgbò. Àmọ́ o, ṣàdédé ní ìjẹta ni wọ́n pè mí wípé iná mà ti jó gbogbo ohun ní bàbá yìí tán nínú ṣọ́ọ̀bù náà. Kódà ó kọjá bẹ́ẹ̀. Òun la wá wò pé ètò aláàánú kan, àfi káwa náà balẹ̀ bàgẹ́ sí inú ilé sí ibi tí ilé náà ti jóná, sínú ṣọ́ọ̀bù tí ilé náà ti jóná o. A wà ń bẹ̀ báyìí nínú Federal Housing Estate ní Olómore. Ibẹ̀ láti fẹ́ bi bàbá náà léèrè báwo ni iṣu ṣe kú o àti báwo lọ̀bẹ ṣe bẹ́, kí ni tó ṣẹlẹ̀ sí wọn gan, kí ni tó dé, níbo ni iná ti wá, báwo ni iná ṣe jẹ́, kí ló dé tó kú wá jẹ́ pé iná yóò tiẹ̀ ṣàánú wọn rárá. Gbogbo ohun ní wọn tí wọ́n gbójúlé tí wọ́n fi ń sọ̀rọ̀, òun náà ló jóná gbúrúgbúrú. Ẹ máa bá mi kà lọ, ẹ jẹ́ á pàdé bàbá náà. Ó yá o, bàbá, ẹ máa ń lẹ̀, ẹ káàsán sá o. Kí lorúkọ yín sà?
Orúkọ mi ni Fẹ́mi Akínbọ̀wálé.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè sà.
Orúkọ mi ni Fẹ́mi Akínbọ̀wálé.
Kò lè jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni, Fẹ́mi Akínbọ̀wálé mò ń
Fẹ́ pé kò lè láòdù jù bẹ́ẹ̀ lọ.
Fẹ́mi Akínbọ̀wálé lórúkọ mi.
Ẹ ṣeun sà. Alàgbà Fẹ́mi Akínbọ̀wálé, kí ni tó ṣẹlẹ̀, kí ló dé, báwo lẹ ṣe ṣe?
Ah, ẹ ṣé o. Kàyéfì lọ̀rọ̀ náà jẹ́ fún mi o, torí ní ọjọ́ Monday Ni ìṣẹ̀lẹ̀ ẹ̀ ṣẹlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Ní ọjọ́ Monday ni ìṣẹ̀lẹ̀ ẹ̀ ṣẹlẹ̀ ní dédé bíi aago 3 tó mo ṣe wà níbi títí di aago 3.
3 ọ̀sán àbí?
3 ọ̀sán, 3 Torí níjọ́ yẹn ọjà ajá ọjà níjọ́ yẹn gangan ló jẹ́ kí n pẹ́.
3 ọ̀sán.
So ẹnìkan ń ṣe nǹkan tẹ́ pé ó yẹ kí n wà ń bẹ̀, wọ́n á sọ pé mò ń bọ̀. Bí a ṣe já ọjà yẹn tán ní nǹkan bí aago 3.
Irú ọjà wo?
Minerals ní ajá. Báyìí já minerals yẹn tán, wọ́n á ní pé ni wọ́n á ní pé kí n dé party yẹn. Mo ń dé party yẹn báyìí lọ́n pè pé kí n máa bọ̀, kí n máa bọ̀. Ṣọ́ọ̀bù ìjọ nọ́ngbà máa dé bí rẹ̀rẹ̀ ti wá rún.
Ọgbọ́n ti Sọ.
Àwọn fire brigade ti wà ń bẹ̀, ọlọ́pàá ti wà ń bẹ̀, gbogbo wọn ti wà ń bẹ̀ tó bẹ̀ ṣe paná yẹn.
Àwọn Panápaná.
Panápaná tó bẹ̀ ṣe pa iná yẹn tó wọn rí pa. Mo á wò pé kí ló dé tó fi pa, tó wọn fi rí pa. Wọn á pé à, kí ló ṣẹlẹ̀? Nítorí kò tiẹ̀ yé mi náà tó ṣẹlẹ̀. Pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe náà, mò ń ṣe rental tí mo fi share rent àti canopy, mo fi lóríṣiríṣi, mo fi ń ṣe, mo fi ń rent. Nígbà tá a máa wò ibi tí share yẹn wà àti canopy yẹn, ibẹ̀ ni gangan ni iná ẹ̀ ti ń jó. Bọ́n ṣe ń pa báyìí ni ó ń ló ń jó, tí wọ́n á rí pé ṣe ni rán lọ ṣé àyẹn ṣe ló ń yọ, ṣe ló ń yọ, kàn yọ mọ́lẹ̀ ló ń yọ ni. Ṣùgbọ́n ìlànà ń da omi sí bẹ́ẹ̀ náà ló ń kú, wọ́n ń da omi sí náà ló ń kú, ló tún padà tí gbogbo ilé yẹn fi jó. Gbogbo ilé yẹn nìkan wò, kò sí nǹkan kan bẹ́ẹ̀ mọ́ rárá rárá. Tẹ́ bá wò, gbogbo ilé yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Wájú náà, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Nítorí náà mo bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ọ̀rọ̀ tó bá lè ṣe fún mi, kó ṣe fún mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àánú mò ń fẹ́ o, àánú mò ń béèrè fún. Ẹni tó bá lè ṣàánú mi, kó ṣàánú mi, torí tó bàjẹ́ ó pọ̀ o. Ibi tí màá ti bẹ̀rẹ̀ gan tiẹ̀ tí ì mọ̀ bẹ̀ tí rárá rárá rárá. Mo dẹ̀ ná mọ́ léèwé, mo ní gbogbo ẹ̀ǹdẹ̀ lè jalè. Ẹ jọ̀ọ́, ìrànlọ́wọ́ mò ń fẹ́ láàrin ọmọ Nàìjíríà dáadáa, ọ̀kan ṣe ìrànlọ́wọ́ fún mi o.
Tó, ẹ káre, Mr. Fẹ́mi, àbí?
Bẹ́ẹ̀ ni, Akínbọ̀wálé.
Ní ọ̀sán ọjọ́ Monday òní, àwa náà gbọ́ ìpè láti iléeṣẹ́ wa wípé ibì kan ti ń jó nínú ọ̀sán olómọ̀rẹ́ níbo. Wọ́n sì ṣàlàyé bẹ̀ adébí. Lóòótọ́ lóòótọ́, bẹ́ẹ̀ ṣe sọ, abá panápaná ń bí, kódà àti ẹ̀rọ náà gbà á ní láti lọ ṣẹ́ náà gbà ní kó tó di parí bí páàkì tá a dẹ̀ record àwọn ibi tó jóná lóòótọ́ táwa náà rí. Ah, ó kọjá bẹ́ẹ̀ o. Mo gbọ́ pé distributor gan, major distributor ní l'Abẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Ah ah, mà ṣe o. Gbogbo ọtí yẹn, kò sí kankan tẹ́ ẹ rí kó jáde?
Kò sí níta jáde. Tó bá yín kó báyìí, bẹ́ẹ̀ ni bó ṣe pàpàpà lẹ́yìn là ń gbọ́ pàpò. Àgàgà wọn ká àwọn ká yẹn, tó bá yí gbóná báyìí, ṣe ló ń jóná.
Wọ́n bẹ́.
Wọ́n bẹ́ pàpà. Nígbà tí mo kẹsẹ̀ sí inú kíní gan tó mi tí mo kẹsẹ̀ bọ̀, ṣe ló ń gbóná. Tó fà nìyẹn.
Ó dà, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ á ṣe báyìí. Mr. Fẹ́mi, wọ́n jẹ́ ẹnìkan tí gbogbo àdúgbò ti ń sọ fún mi wípé wọ́n popular gan, gbogbo àwọn èèyàn sì mọ̀ wọ́n. Kódà àwọn èèyàn sọ bí wọ́n ṣe jẹ́ ní ire sí. Ẹ bá mi pé àwọn èèyàn tí wọ́n láwọn fẹ́ jẹ́rìí, ẹ bá mi pè wọ́n kí wọ́n wọlé. Gbogbo àwọn èèyàn ti ròyìn wọn fún wa, kódà òun ló fà á táwa náà fi sọ pé á gbé ètò aláàánú kan wà báyìí. Gbogbo bí ẹ ṣe ń ṣe ará àdúgbò lóore, gbogbo ẹ̀ náà ni wọ́n sọ fún wa. Tó, ẹ̀yin aráalé, ẹ̀yin tẹ̀ ń wò wá nílé, èmi pẹ̀lú Mr. Fẹ́mi, ṣé Fẹ́mi ni? Èmi àti Mr. Fẹ́mi náà lájọ dúró yìí. Ó ti ń rí jẹ, kò rí jẹ mọ́, kò ní tọ́sẹ̀mí àti yín lágbára Ọlọ́run Ọba. Ẹni tá ìwò yìí jẹ́ major distributor. Ẹ àwọn tí ẹ jẹ́ distributor fún wọn, ṣé kò ní ìrànlọ́wọ́ kankan tí wọ́n lè ṣe fún yín ni?
Kò sí náà lọ́wọ́ náà. Tó náà sọ ni pé àwọn awá tó máa ṣe sí náà ṣe.
Wọ́n á wá.
Tó máa wọ́n tẹ̀ máa wá yẹn kẹ̀, kò sí tó fẹ́ ṣe.
Ó lè jọdún kan lénìí.
Lọ́dún kan lé ní.
Tíyàwó wà lé, tọmọ wà lé, tó o gbẹ̀yìn ara lé. Òun náà ni àti ń gbọ́ yìí orí ètò tá ẹ̀ ń wò yìí. Òun náà ni ètò aláàánú kan láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ tẹlifíṣàn, tá a sì tún jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Ètò yìí jẹ́ ètò tí a fi ń ran gbogbo aráàlú lọ́wọ́ tí a bẹ̀rẹ̀, tá à ń pè ní aláàánú kan. Arákùnrin kan wà níbí, wọ́n ló ṣojú àwọn dáadáa. Ẹ̀sùn mọ́ bí bàbá, wọ́n ló ṣojú àwọn dáadáa nígbà tọ́rọ̀ náà ṣẹlẹ̀. Ẹ gbọ́, báwo lọ̀rọ̀ ṣe jẹ́?
A kàn rí i pé à ń tajà wájú ta, àmọ́ àwọn ará ẹ̀yìn báyìí tó sáré wá pé alájà, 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 iná ń jó. Àrò tí mo pé iná kan ń jó. By the time tá a máa fi dé ibẹ̀ pé ká tẹ̀ lọ wo iná yẹn, àrò pé nǹkan tá a lè pa fúnra wa ni. A bẹ̀rẹ̀ sí pé ká máa kó ẹrù jáde, ọpọlọ wa lọ síbi pé ká kẹ́rù jáde. Iná yẹn là ń try láti pa kó di pé ó kàn di Ńlá mọ́ wa lọ́wọ́ àbí paná sáwọn paná, wọ́n wá sí Ìbàdàn, agbára wọn kà wọ́n pa bàbá tó pa tán, tó tún dòru, ó tún gbélé padà, tó yẹ pé ṣe náà tún padà wá sí Ìbàdàn lóru.
Òun náà ló jó gbogbo àwọn ilé
yìí. Jó gbogbo náà, gbogbo everywhere ló jó gbogbo ẹ̀, tí gbogbo ẹ̀ fi wá lórí dáhùn báyìí.
Ó dà pé fi fídíò kan hàn mí bí àwọn ọjà tó jóná.
Tó jóná, ó wà lọ́wọ́ mi lórí fóònù mi.
Ọlọ́run.
Gbogbo àwọn drinks yẹn ló ti jóná, àwọn àtàwọn ló ti jóná.
Ó dà.
Àwọn shares, gbogbo àwọn shares.
Ọlọ́run fi ṣíà náà rent.
Rent, gbogbo ẹ̀ ló ti Canopy, gbogbo ẹ̀ ti jóná pátá, gbogbo canopy, gbogbo ẹ̀ ló ti jóná.
Gbogbo ẹ̀ àti canopy. Ó dà, bàbá wa kan náà tún sì wà níbí tí wọ́n ní àwọn náà tún fẹ́ sọ tí ó ṣojú àwọn náà. Bàbá, ẹ máa bọ̀ sà, ẹ máa bọ̀ báyìí. Bàbá, ẹ ra sà, ẹ ra sà, yes sà, yes sà. Kí lorúkọ yín sà?
Èmi ní Ẹ̀mí Ọ̀nàdì.
Ẹ̀mí Ọ̀nàdí. Ẹ ra sà bàbá, ẹ̀sà gba yín àdálẹ́ sà.
Àmín.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ ńjọ́ yẹn?
Ah.
Ẹ wá jókòó, ẹ wá jókòó bàbá, ẹ jókòó báyìí, ẹ jókòó. Lára àwọn tó jóná kù náà sí àná rè.
Ó bù àyà o, ó bù àyà. Á fẹ́ tó nǹkan bíi 3 Lọ́sàn-án.
lọ́sàn-án.
Àkànrí torí ilé tèmi wà ní ẹ̀yìn báyìí. Àkànrí tí náà yọ láti ẹ̀yìn báyìí. Bí eré bí eré, gbogbo ará àdúgbò dìde mọ́ bẹ́ẹ̀ ló ń ja wì, ló ń ṣe wì. Bá kó bẹ̀rẹ̀ sí Pátápátá, bẹ́ẹ̀ gbogbo ara ògiri ó ti pọ́n, ó ti wíìkì ara ògiri yẹn pátápátá.
Odindi building ló ti jó tán yìí.
Torí náà, ìrànlọ́wọ́ ni o.
Nà à ń gbọ́ yín bàbá.
Tó bó ṣe lọ nìyẹn títí ó pẹ́ kó tó di pa àwọn fire brigade dé, wọ́n tó wá bá wa. Èyí tó tún fọ́nrìn ni pé lálẹ́ ẹjọ́ yẹn again, around 12 o'clock wọ́n tó wá Lóru wọ́n tó wá kanlẹ̀ kú.
Lóru. Bó tún ń jó.
Ó ti ń jó. Kò pẹ́ náà, òun náà dé. Tó bá tó ṣe bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo wàhálà yẹn ní òru ọjọ́ Tuesday Òru Monday, Monday náà ló ṣẹlẹ̀.
Ọjọ́ Tuesday. Ẹjọ́ Monday ìjọ
Ọ̀sán Monday ló ṣẹlẹ̀ títí tó wá tún rú ní òru Tuesday.
Monday mọ́júmọ́ Tuesday.
So, bá ṣe rí nìyẹn.
Ẹ ṣeun bàbá wa. Àgbà yín adalẹ́.
Àmín.
Àgbà yín adalẹ́ sà. Tó gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà rere tí ẹ̀ ń wò mí láti ilé, bá mi ka owó yẹn, 50,000. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń wò mí láti ilé, irú eléyìí ò ní tọ́ sẹ́nì kankan wa. Ohun tí mo máa ń sọ fáwọn èèyàn nìyẹn pé mo rí jẹ lénìí kọ́ ni mo rí jẹ lọ́la. Kò sì sẹ́ni tó kọjá àdánwò tí bàbá yìí ti dé bá wọn báyìí, tí Mr. Fẹ́mi ti dé. Kí ni tá a fẹ́ ṣe? Gbogbo ọmọ Nàìjíríà rere, àsìkò yìí ó ní ọkùnrin yìí ni wọ́n ní ìlò ìrànlọ́wọ́ wá sí. Ètò tẹ̀ ń wò yìí ni wọ́n pè ní Aláàánú Kan láti ìkànnì BGI TV. A gbé ètò yìí kalẹ̀ láti máa fi ṣàánú àwọn aráàlú tí àjálù kan bá dé bá láìrò tẹ́lẹ̀, tí nǹkan náà déédéé dé bá wọn. Kí la lè ṣe láti tètè yọ wọ́n kò ń bẹ̀? Nǹkan kan ṣẹlẹ̀ ní, nǹkan ṣẹlẹ̀ lọ́sípítù ní, àìsàn kan ló ń báyàn kan jà ní, ìrànlọ́wọ́ kan ló nídìí, nǹkan rú nǹkan báyìí la ṣe gbé ètò yìí kalẹ̀ tá a pè ní Aláàánú Kan. Aláàánú kan làwa jẹ́ fún bàbá yìí lónìí. Mo sì fẹ́ kẹ́yìn tẹ̀ ń wò mí náà lórí YouTube ni, lórí Facebook ni, lórí Instagram ni, àbí lórí TikTok, ibikíbi tẹ́ bá ti ń wo channel wa tí a wà, ẹ náà ẹ jẹ́ aláàánú kan fún Mr. Fẹ́mi. Ẹni tó ti rí jẹ. Bàbá, báwo ni Mr. Fẹ́mi ṣe ní sí tẹ́lẹ̀? Báwo ni wọ́n ṣe tó?
Ah, gbogbo ibi tá a jókòó sí ní ọjà wa.
Lọ́jà kún.
Okun gbogbo bíi even títí bí tó fi ṣe ọ́fíìsì ẹ̀ gangan, ó tó gbogbo.
Mo ti rí pé odindi building ni.
Àwọn ìdí building.
Nísìn tó ti wá jó yìí is now back to square one. Nítorí ẹ̀ ní irú ètò yìí ṣe wà, torí ẹ̀ lọmọ Nàìjíríà rere náà ṣe wà káàkiri ayé tí wọ́n ti ń wò wá. Ẹ kó owó yẹn wá, Mr. Fẹ́mi, ní orúkọ BGI TV. Ẹ jẹ́ ká wá fi owó yìí ká fi bẹ̀rẹ̀ fún yín. Ní orúkọ BGI TV, wọ́n ní ká fún yín lówó yìí kẹ́ ẹ fi bẹ̀rẹ̀ ìgbésí ayé. Láìpẹ́ yìí, lágbára Ọlọ́run, àtúnkò tó kù sí wa débi wípé á tó èlò fún yín láti bẹ̀rẹ̀ padà. Tẹ́ ẹ bá fẹ́ bẹ̀rẹ̀ káti ẹ̀ ní à ẹ̀yin náà tún fẹ́ dìde padà o, ẹ lè má tètè fòdé level tẹ́ wà tẹ́lẹ̀ o, ṣùgbọ́n bí yìí ní ìdí renovation bẹ́ẹ̀ tí ẹ̀ tún kọ́, ẹ ṣàkùn ẹ rẹ̀, ẹ dẹ̀ tún ṣe páànù tó ti jó dànù, ẹ padà ṣe páànù. Ìyẹn owó ni lọ́tọ̀. Ká tó wá sọ ọjà Tẹ́ kò sínú àwọn ṣọ́ọ̀bù yìí, kí ni èlò lẹ́yìn envisage pé a fẹ́ tó yẹ báyìí tí máa need tí ọmọ Nàìjíríà máa fún yín?
Pẹ̀lú tí ó ṣẹlẹ̀ yìí,
Àkáǹtì wa, ₦100 kò pọ̀ jù. Ẹ máa bá wa fi sí àkáǹtì wa, bá mi pe àkáǹtì yẹn já fún yín. Èlò méjèèjì òun náà ló wà ńbẹ̀. Mr. Fẹ́mi, ẹ lágbára Ọlọ́run ọba, Ọlọ́run tó mú ìṣòro yìí. Mr. Ẹ lè má tètè fòdé level tẹ wà tẹ́lẹ̀ o, ṣùgbọ́n bí ní ìdí renovation bẹ́ẹ̀ tí ẹ̀ tún kọ́, ẹ ṣàkùn ẹ rẹ̀, ẹ dẹ̀ tún ṣe páànù tó ti jó dànù, ẹ padà ṣe páànù, ìyẹn owó ni lọ́tọ̀, ká tó wá sọ ọjà tẹ́ kò sínú àwọn ṣọ́ọ̀bù yìí. Kí ni èlò lẹ́yìn envisage pé a fẹ́ tó yẹ báyìí tí máa need tí ọmọ Nàìjíríà máa fún yín?
Pẹ̀lú tí ó ṣẹlẹ̀ yìí,
Àkáǹtì wa,
kí n sọ gbogbo
ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀, ẹ bẹ́ẹ̀ ń gbóhùn tèmi.
Pẹ̀lú tó ṣẹlẹ̀ yìí, tí bá ní kí n wo bóyá máa ṣe ṣe pé màá lè padà máa bẹ̀rẹ̀ ní pé láti débi tí mo wà tẹ́lẹ̀ ọ̀gbẹ́ kémi náà máa rí máa rí máa rí mu màá fẹ́ ní tó 6 million.
Kẹ́ẹ̀tì ẹ̀ bẹ́ẹ̀ ni 6 million, 7 million. Tó ẹ̀yin ọmọ Nàìjíríà rere, òun náà làwa náà ti gbọ́ yẹn. Láti raise 6 million, 7 million fún Mr. Fẹ́mi, mi ò rò pé nǹkan tí ó fi bẹ́ẹ̀ lè pẹ́ jù ni ní gbogbo àwọn fans tá a ní, over 200,000 fans tá a ní káàkiri ayé. Ẹ ₦1, ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò pọ̀ jù? ₦100 kò pọ̀ jù. Ẹ máa bá wa fi sí àkáǹtì wa, bá mi pe àkáǹtì yẹn jáde, ẹ fún mi lákáǹtì yẹn. Ọlọ́run ọba, Ọlọ́run tó mú ìṣòro yìí wá, Ọlọ́run náà á mú padà. Mo rò pé yé yín. Ẹ fi ọkàn balẹ̀ lágbára Ọlọ́run. Àdánwò ni kí tápítà sì dúró o, wọ́n sì jọ̀kan dúró o. Yà fún ẹ̀yin tẹ́ fẹ́ fún wa ní náírà, náírà àkáǹtì wa ní First Bank, ní First Bank. Orúkọ NGO wa tí a fi ń gbarú owó báyìí fún àwọn èèyàn, òun náà ní UEF, UEF, UF, First Bank ní. Account number yẹn ní 2035647225. Lẹ́ẹ̀kan sí, 235 203 jàre, 2035647225. Lẹ́ẹ̀kan sí, 2035647225. UEF lórúkọ tẹ máa bá ń bẹ̀. Fún ẹ̀yin tó jẹ́ pé náírà ò ní ẹ fẹ́ fún wa. Ẹ̀yin tí ẹ fẹ́ fún wa ní dọ́là, nọ́mbà tí ẹ fi àkáǹtì yẹn sí, àkáǹtì ẹ fowó yẹn sí ni orúkọ mi lẹ́ẹ̀bà ń bẹ̀, ṣùgbọ́n account number is 2037614818, 2037614818. Ẹ èyíkéyìí tí ẹ bá fẹ́ nínú méjèèjì, ẹ fún wa ní owó fún Mr. Fẹ́mi, kó jẹ́ pé ìdùnnú mi ló máa jẹ́ gidi tààrà wípé lórí ètò aláàánú kan o, níwòye ọ̀sẹ̀ tó ń bọ̀ o, ká ti rí kí Mr. Fẹ́mi ti bẹ̀rẹ̀ renovation bí, ká ti rí káwọn náà ti máa bẹ̀rẹ̀ sí ní ra ọjà, ká ti rí pé nǹkan ti yàtọ̀. Bó ṣe máa rí nìyẹn, Mr. Fẹ́mi, lágbára Ọlọ́run ọba. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀, òun náà ni èmi ń jẹ́. Lórí ètò aláàánú kan, òun náà ni a wà. Ẹ Mr. Fẹ́mi, kí lẹ ní sọ fún gbogbo àwọn aráalé àtàwọn tí wọ́n máa máa ṣe yín lóore?
Ohun tí mo ní sọlá fún wọn ni pé Ọlọ́run á ràn gbogbo àrùn gbogbo wọn lọ́wọ́.
Àmín o.
So jíjẹ mímu wọn kò ní dúró, ìdọ́lẹ̀ tí ń rí owó kò ní dúró.
Àmín. Àmín o.
Ní agbára Ọlọ́run, ní agbára Èdùmàrè, èmi náà mo rè, èmi náà lè ṣe èèyàn ní àánú.
Àmín o.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ BGI TV náà pé ẹ ṣé.
BGI TV. Lágbára Ọlọ́run ọba, tá a bá tún bọ̀, ó lè tójú báyìí lọ. 50,000 yìí, torí pé àrùn tì tẹ́lẹ̀ papọ̀ ní kẹ̀sì fi yẹn, kẹ̀sì fi sọ́wọ́ ná, kí yẹn sì máa jẹ́ nǹkan tí ẹ fi sọ àpòrò tó oníyànṣẹ́ ọlọ́kà ṣe. Gbogbo ẹ̀yin tí ẹ bá wà dá sí gbóyún náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Aláwìyé Adébáyọ̀ lèmi jẹ́, Sàbúrì, ọmọ bàbá tíṣà l'Abẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí Bàbá Gbàgede Mọ̀. Lórí ètò aláàánú kan, watch out for the next episode.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, aláàánú kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti mọ̀ bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmùdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.